Ó ṣẹlẹ̀, èyí lohun tí wọ́n ṣe fún alága ẹgbẹ́ PDP londo. Bó tilẹ̀ jẹ́ pé ó sì di inú oṣù kọkànlá ọdún 2024 tá a wà yìí kí ètò ìdìbò sípò gómìnà tó wáyé nípínlẹ̀ Ondo gẹ́gẹ́ bí ìlànà tí àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè wa fi síta, síbẹ̀ ètò òṣèlú ti ń gbọ̀nà míì yọ díẹ̀díẹ̀ báyìí pẹ̀lú àtẹ̀jáde òjijì kan táwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP ẹ̀ka tìpínlẹ̀ Ondo fi síta lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 2 oṣù kínní ọdún 2024 yìí. Inú àtẹ̀jáde náà ni wọ́n ti sọ pé àwọn ti yẹ àga mọ́ alága àwọn Fatai Adams nídìí lẹ́yẹ kò sọ́kà. Àwọn ìgbìmọ̀ májèóbàjẹ́ ẹgbẹ́ ọ̀hún ni wọ́n gbé ìgbésẹ̀ àti yẹ àga mọ́ Adams nídìí lórí ẹ̀sùn pé ó ń ṣọ̀tún ṣòsì nínú ẹgbẹ́ àwọn, èyí tó sì lè tú ẹgbẹ́ PDP ká pátápátá tí àwọn bá fààyè gba irú ìwà bẹ́ẹ̀. Wọ́n ní àwọn ń fi àsìkò náà pàṣẹ fún alága tí àwọn rọ̀ lóyè ọ̀hún láti tètè lọ́ọ́ fara rẹ̀ hàn níwájú ìgbìmọ̀ àfìyàjẹni ẹgbẹ́ PDP láàrin ọ̀sẹ̀ kan péré. Bákan náà ni wọ́n tún kìlọ̀ fún ẹgbẹ́ All Progressives Congress APC tó ń ṣèjọba lọ́wọ́ nípínlẹ̀ Ondo láti ṣọ́ ìgbà tiwọn náà, nítorí àwọn ti ṣetán láti kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan pẹ̀lú ẹnikẹ́ni tó bá fẹ́ yọjú ràn sí ọ̀rọ̀ ẹgbẹ́ àwọn. Àwọn tí wọ́n kọwọ́ bọ̀wé ìyọnípò ọ̀hún ni Tọ́lá Alábẹ́rẹ́ tó jẹ́ igbákejì alága, amòfin Olúṣèyẹ Olújìmí akọ̀wé ẹgbẹ́, Dáre Akínwálé, Amos Fádọpẹ́, Dayọ̀ Àwúdé, Moses Awofadé, Bolúwájí Bámidélé, abilékọ Fásọnù Ọláwùmí àti Kennedy Ìkàntù Pérétè. Adams nínú ọ̀rọ̀ tirẹ̀ ní àwàdà lásán làwọn ọmọ ìgbìmọ̀ májèóbàjẹ́ ẹgbẹ́ PDP ń ṣe lórí ọ̀rọ̀ tòun o, nítorí digbí lòun ṣì wà gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ nípínlẹ̀ Ondo. Ọkùnrin náà ní òun mọ̀ pé gbogbo kìràkìtà táwọn èèyàn òun ń ṣe lọ́wọ́, òṣèlú wà nú ẹ̀, bẹ́ẹ̀ ni gbogbo rẹ̀ kò ṣẹ̀yìn ètò àtúndì ìbò tó fẹ́ wáyé láìpẹ́ yìí níjọba ìbílẹ̀ àríwá ìlà oòrùn àti àríwá ìwọ̀ oòrùn Àkókó. Ó ní òun kò ní gbà rárá fún àwọn aláìníkanṣe láti wá da gbogbo ètò àti ìlànà rere tí òun ti là sílẹ̀ fún ẹgbẹ́ PDP rú. Láìpẹ́ yìí ni àjọ elétò ìdìbò kéde pé àwọn ti ṣetán láti ṣètò àtúndì ìbò láwọn ibì kan tí ààyè ti ṣí sílẹ̀ nínú oṣù kejì ọdún tá a wà yìí. Ìjọba ìbílẹ̀ àríwá ìlà oòrùn àti àríwá ìwọ̀ oòrùn Àkókó nìkan làtúndì ìbò ti fẹ́ wáyé ní gbogbo ìpínlẹ̀ Ondo, pẹ̀lú bí wọ́n ṣe yan ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin làbújá tó jáwé olúborí nínú ètò ìdìbò gbogbogbò tó kọjá, Ọ̀nàrẹ́bù Olúbùnmi Túnjí Òjó, gẹ́gẹ́ bí mínísítà fọ́rọ̀ nǹkan abẹ́lé báyìí. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.